Ìṣàgbára èyí tó ṣe yìí o, ọgbọ́n orí ògbé. Ọlọ́run ló ṣe yìí o, kò ní forúkọ rẹ̀. Ọlọ́run ló ṣe yìí o, kì máa ṣe ènìyàn. Ènìyàn kọ́ o. Ọlọ́run ló ṣe yìí o, kì máa ṣe. Ayérayé ló bá mi ṣe. Èyí tó ṣe yìí o, ọgbọ́n orí ògbé. Ọlọ́run ló ṣe yìí o, ògo ni forúkọ rẹ̀. Ọlọ́run ló ṣe yìí o, ènìyàn màmá kọ́. Gbogbo ògo jẹ́ tirẹ̀ o, ọba ayérayé. Gbogbo ọlá jẹ́ tirẹ̀, òṣùbà rẹ̀ rèé o. Ìwọ ló ṣe yìí o, kì máa ṣe ènìyàn. Ọlọ́run ló ṣe yìí o, kì máa ṣe ènìyàn. Bàbá ni. Ọlọ́run ló ṣe yìí o, kì máa ṣe. Ìwọ ló ṣe láyé mi, bàbá. Èyí tó ṣe yìí o, ọgbọ́n orí Gbogbo ògo jẹ́ tirẹ̀. Ọlọ́run ló ṣe yìí o, ògo ni forúkọ rẹ̀. Ìgbà táyé sọ kó tán, ìwọ ló sọ kó kú o. Ó dojú tẹlẹ́gàn nínú ayé mi o. Èyí tó ṣe yìí o, ọgbọ́n orí ògbé. Èyí tó ṣe yìí o, ògo ni forúkọ rẹ̀ ó ṣe é. Ṣe yìí o, kì máa ṣe ènìyàn. Òṣùbà rẹ̀ rèé o. Ọlọ́run ló ṣe yìí o, kì máa ṣagbára. Èyí tó ṣe yìí o, ọgbọ́n orí Ọpẹ́ olóore àdáńdá tán. Èyí tó ṣe yìí o, ògo ni forúkọ rẹ̀. Wọ́n ló ti tán lára ayé sọ. Wọ́n ló parí ó lára ayé sọ. Ṣùgbọ́n Jésù sọ pé ó kú. Wọ́n ló ti tán lára ayé sọ. Wọ́n ló parí ó lára ayé sọ. Ṣùgbọ́n Jésù sọ pé ó kú. Èyí tó ṣe yìí ó ọgbọ́n orí ògbé. Ọlọ́run tó ṣe yìí ó ògo ní forúkọ rẹ̀ ó ṣe é. Kì máa ṣe ènìyàn. Mi ò lè sọ tán. Ló ṣe yìí o, kì máa ṣe. Oore rẹ̀ láyé mi, bàbá. Èyí tó ṣe yìí o, ọgbọ́n orí ògbé. Ọlọ́run ló ṣe yìí o, ògo ni forúkọ rẹ̀. Àánú ló yanjú rẹ̀, kì màmá yìí ṣe mí. Àánú ló yanjú rẹ̀, òye mi máa kọ́. Ọgbọ́n orí mi kọ́, agbára mi ò gbé. Àánú ló yanjú rẹ̀, ó ṣé o bàbá. Àánú ló yanjú rẹ̀, kì màmá yìí ṣe mí. Àánú ló yanjú rẹ̀, òye mi máa kọ́. Ọgbọ́n orí mi kọ́, agbára mi ò gbé. Àánú ló yanjú rẹ̀, ó ṣé o bàbá. Ló ṣe yìí o, kì máa ṣe ènìyàn. Wọ́n fi jó mi sán. Ló ṣe yìí o, kì máa ṣe. Irun orí mi tilẹ̀ jẹ́ kìkìdá. Èyí tó ṣe yìí o, Ọlọ́run òdodo ni. Ọlọ́run ló ṣe yìí o, ògo ni forúkọ rẹ̀. Ọlọ́run ló ṣe yìí o, kì máa ṣe ènìyàn. Ó ṣé o bàbá mi, ó ṣé, ó ṣé, ó ṣé. Mo gbé ọ̀gá nínú ayé mi, bàbá. Ọlọ́run ló ṣe yìí o, ògo ni forúkọ rẹ̀.
Hallelujah. Ohun tí Ọlọ́run ṣe nínú ayé mi àti ẹ̀yin, èṣù ẹ̀ṣẹ̀ ò ní bàjẹ́ lórúkọ Jésù. Àti èmi àti ẹ̀yin, a ó rí àánú gbà. Àánú Ọlọ́run alààyè kò ní ṣe tiwa tì.
Mo gbàgbọ́ pé ẹ ti jó, ẹ sì ti yin Ọlọ́run fún ohun tó ṣe. Bẹ́ẹ̀ bá tiẹ̀ mọ̀ pé ó ṣe nǹkan kan nínú ayé yín, ẹ rántí wípé ọ̀pọ̀ lájọ sùn lálẹ́ àná tí wọn ò jí. Ṣùgbọ́n Ọlọ́run fún ẹ̀yin àti èmi ní oore ọ̀fẹ́ láti jí lówùúrọ̀ yìí, ó tó ọpẹ́, bẹ́ẹ̀ sì ni ó ju ọpẹ́ lọ. Ẹ jẹ́ kí a gbàdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Àjíǹde àti ìyè, a gbé ọ ga torí pé Ọlọ́run ni ọ́ ní òwúrọ̀ yìí, nítorí pé ẹ ṣe ní òwúrọ̀ dáradára. Ẹ mú wa jí sí ìmọ́lẹ̀ alààyè pẹ̀lú àlàáfíà. Olúwa, ògo ni fún orúkọ rẹ̀. Fún àwọn tó wà lórí ìdùbúlẹ̀ àìsàn, nítorí pé o ò jẹ́ kí ikú ó gbẹ̀mí wọn, torí pé wọ́n ní ìrètí, torí pé Yorùbá sọ pé ẹni tó bá wà láyé, ìrètí sì ń bẹ. Ìrètí wà pé lórí ìdùbúlẹ̀ àìsàn tí wọ́n wà, wọ́n ó dìde, wọ́n tiẹ̀ ti dìde ní gẹ́gẹ́ bí a ti gbàgbọ́. Olúwa, gbọ́ ọpẹ́ wa, torí pé ìwọ ni olùwòsàn wọn, torí pé ìnà àlàáfíà wọn ń bẹ lára rẹ̀, torí pé o ti wò wọ́n sàn, gba ẹ̀yìn wa. Bàbá, gbogbo ibi tí a ti ṣẹ̀, Olúwa fàánú dáríjì. À ń lọ nínú ọ̀rọ̀ rẹ̀, Olúwa máa bá wa lọ. Jẹ́ èmi ni fún wa, ògo ni fún orúkọ rẹ̀. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Steve BT has, you're welcome. Thanks for joining. Shegudi Goody FX, thanks for joining. God bless you all in Jesus' name. Hallelujah. Ìrì òwúrọ̀. Mo kí ẹ̀yin ènìyàn mi pé ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ kú àìbínú, ẹ sì kú ìfẹ́. Bó ti wù kóòrùn mú tó, kò lè ṣe kí sánmọ̀ dúdú díẹ̀ má wà. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé bẹ́ẹ̀ ni ìrìn àjò ń tẹ̀síwájú nìyẹn. Ó dára fún wa lórúkọ Jésù. GNF, you are welcome. Thanks for joining. God bless you all in Jesus' name. Ẹ má jẹ́ á gbàgbé àwọn ìrìn àjò tá a ti rìn láti ẹ̀yìn wá. A sọ̀rọ̀ nípa agbára ọ̀rọ̀. Ọ̀rọ̀. A kọ́kọ́ bẹ̀rẹ̀ nípa ta ni ìwọ fi Jésù pè. God bless you, sir. Ta ni ìwọ fi Jésù pè? Who is Jesus to you? Jésù béèrè lọ́wọ́ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé kí ni àwọn ènìyàn fi mí pè? Wọ́n sọ, àwọn kan lólùkọ́ni ni ọ́, wọ́n kálukú ń sọ, wọ́n sọ, wọ́n ní ó dá ẹ̀yin tẹ́ wá súnmọ́ mi. Ta ni ẹ̀yin fi mí pè? Ìwọ tó ń pera rẹ ní onígbàgbọ́ ní tòótọ́, tó pera rẹ lọ́mọlẹ́yìn Jésù, ta ni ìwọ fi Jésù pè? Ta ni Jésù tiẹ̀ jẹ́ nínú ayé rẹ̀? Ṣé o tiẹ̀ mẹ́ni tó ń jẹ́ Jésù? Are you not just an ordinary church goer? You might be a worker in the church and doesn't know Christ. Tó o sì mọ ẹni tí Jésù jẹ́, ó ṣeé ṣe kó jẹ́ ọ̀gá akọrin láì mọ ẹni tí Jésù jẹ́. Ṣé ìwọ mọ Jésù? Ṣé èmi mọ Jésù? Tí wọ́n bá ní kó o fún Jésù lórúkọ mìíràn yàtọ̀ sí Jésù, orúkọ wo ló lè fún nínú ayé rẹ̀? Yóò dára fún wa lórúkọ Jésù. Ah, nígbà tó béèrè ìbéèrè yẹn, Peter nìkan ló lè dáhùn rẹ̀. Ó ní ìwọ ni ọmọ Ọlọ́run. Báwo ló ṣe mọ̀ pé Jésù ni ọmọ Ọlọ́run? I'm just trying to revise all these things, but tomorrow by God's grace we start. Genuinely, I pray the Lord will help us in Jesus' name. So, bó ló ṣe mọ̀ pé Jésù ni ọmọ Ọlọ́run ní tòótọ́? Nítorí pé ìhà tó kọ sí Jésù ó yàtọ̀ sí ìhà tí àwọn ọmọ ẹ̀yìn 11 tó kù kọ sí Jésù. Ìfẹ́ tó fẹ́ Jésù ó jẹ́ kí òye nípa Jésù ó yé sí. Ó jẹ́ kó mọ ẹni tí Jésù ń ṣe. Ó jẹ́ kó mọ ibi tí Jésù ti wá. How can you say you are a friend to somebody and don't know about that person? There should be some things you have to know about your friend when that person is truly your friend, when you genuinely love that person. Àwọn nǹkan kan wà tí wàá mọ̀, tí wàá study nípa ènìyàn tó ṣe pé gbogbo àwọn tó kù lè má mọ̀, ṣùgbọ́n torí pé o fẹ́, wàá fẹ́ penetrate sínú ayé ẹ̀ dáadáa láti mọ̀ pé this person, I love this person, but I want to know this person more. Hallelujah. Ó dára fún wa lórúkọ Jésù. Àrò ànúgbà. Thanks all for joining. Thank you, thank you. Aja Dukure, thanks for joining. Oh, thanks so much. Big Mommy, you're welcome. Olarewaju, you're welcome. GHV, you're welcome. Thanks all in Jesus' name. So, you'll be able to know who your friend is if you really love your friend. Peter was a friend to Jesus. He really loved Jesus. And that is why he was able to know who Jesus is. That, yes, I know you. You are the Son of God. Kò déédéé lè sọ bí kì í máa ń ṣe pé ẹ̀mí mọ́ fún un lórí ọ̀fẹ́ àti sọ. Hallelujah. Yóò dára fún wa lórúkọ Jésù. Má jẹ́ church goer lásán. Jẹ́ ẹni tó mọ ẹni tó ń sìn. Kókó, you're welcome. Lewis, you're welcome. Thanks for joining. God bless you in Jesus. Ó gbọ́dọ̀ mọ ẹni tí Jésù ń ṣe. Yàtọ̀ sí pé orúkọ yẹn Jésù, ta ló jẹ́ nínú ayé rẹ̀? Honorable Ọmọ, you're welcome. God bless you. Jeng Make, you're welcome. Thanks all. God bless you. Amúlùdùn, you're welcome. User 67822. Wow, thanks so much. God bless you.
Carol, you're welcome. God bless you all in Jesus' name. O gbọ́dọ̀ mọ ẹni tí Jésù ń ṣe. O gbọ́dọ̀ ní orúkọ míì tí wàá fi fún un. Bẹ́ẹ̀ ni, yàtọ̀ sí Jésù. Yóò dára fún wa lórúkọ Jésù. Peter mọ̀ torí pé ìhà tó kọ sí ó yàtọ̀ sí ìhà tí àwọn tó kù kọ sí. Torí pé ó ní ìfẹ́ Jésù, ó fi Jésù ṣe àkọ́kọ́ nínú ayé rẹ̀. Ó wá rí ẹni tí Jésù ń ṣe. Hallelujah. Má jẹ́ kí ohunkóhun ó bò ọ́ lójú débi tí òfin lè fi Jésù ṣe àkọ́kọ́ nínú ayé rẹ̀. Jeffrey, you're welcome. Thanks for joining. Yes, débi tó ò ní lè fi Jésù ṣe àkọ́kọ́ nínú ayé rẹ̀. Because without Jesus, I don't think there's anything you can do. Vidal, you're welcome. Thanks for joining. Bẹ́ẹ̀ ni, there's nothing you can do without Jesus. If you really know him, you will know he's enough for you. Hallelujah. Ó dára fún wa lórúkọ Jésù. Pétérù mọ̀, ó dá a mọ̀, ó ní mo mọ̀ ẹ́. Kì í ṣe pé ó dédé mọ̀, ṣùgbọ́n ẹ̀mí mímọ́ ràn án lọ́wọ́. Ó ti wọnú Jésù, Jésù ti wọnú ẹ̀. Táyé Emmanuel, you're welcome. Thanks for joining. God bless you. Bẹ́ẹ̀ ni, ó ti wọnú Jésù, Jésù sì ti wọnú ẹ̀. Torí ẹ̀ ló jẹ́ kó mọ ẹni tí Jésù ń ṣe. Ṣé ìwọ náà ti wọnú Jésù? Ṣé Jésù ti wọnú rẹ? Ṣé ẹ̀mí Jésù ń gbé inú rẹ? Are you like Christ? Ṣé mọ̀ pé tí ọ̀rẹ́ méjì bá ń jọ ń rìn, ìwà wọn á padà máa jọra wọn. Wọ́n lè má ní irú ìwà kan náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Malon, you're welcome. Thanks for joining. Ṣùgbọ́n tó bá yá tí wọ́n á jọ ń rìn, wọ́n á padà máa jọ ara wọn nínú ọ̀rọ̀, nínú ìṣesí. God, you're welcome. God bless you. Ashimolo Wo, you're welcome. Thanks for God bless you, Jesus. Musashi, you're welcome. Bade, you're welcome. God bless you all in Jesus. Wọ́n á padà máa sọ̀rọ̀ bákan náà, hùwà bákan náà àti gbogbo nǹkan bẹ́yẹn. Thanks for the light. God bless you. Bẹ́ẹ̀ ni bó ṣe máa ń rí nìyẹn tí ọ̀rẹ́ méjì bá jọ ń rìn, tí wọ́n fi inú han ara wọn, tí wọ́n ò ní àṣírí kankan. Angie, you're welcome. Thanks for joining. Yusuf Bello, you're welcome. God bless you all in Jesus' name. Aha. Ofuru Idehen. Sorry for the pronunciation. Oh, yes, you're welcome. God bless you in Jesus' name. Wọ́n á padà máa ṣe nǹkan bákan náà. They might not look alike before. Yes. Nínú ìwà àti ìṣe, nínú ọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣùgbọ́n tó bá yẹ kí wọ́n ti fẹ́ràn ara wọn, they will look alike in everything they do. Even nínú ìrìn àjò ńgbà míì, wọ́n á rí bákan náà. Aṣímọlówó, thanks so much. God bless you. Bẹ́ẹ̀ ni Pétérù àti Jésù. Peter knows more about Jesus. Why? Because he loves Jesus. He's now having that Christ mind, that Christ-like mind. Ṣé you understand? Ó ti wá nínú ọkàn rẹ̀, òun gan ti darapọ̀ mọ́ Jésù. Jésù ti rò papọ̀ mọ́ inú àti ọkàn àti èrò rẹ̀ ló jẹ́ kó mọ ẹni tí Jésù ṣe. Hallelujah. Jẹ́ kí n yà báyìí. God bless you all in Jesus' name. Lucy, you're welcome. Jẹ́ kí n yà báyìí. Ọ̀pọ̀lọpọ̀ wà tó ṣe pé lóòtítọ́ wọ́n lọ church. In fact, some are ministers. Yes. Some are workers in the church. Yes. But wọn ò mọ Jésù because they did not give that Christ their all. And that is why that challenge is still there. And that is why tógun ilé yẹn sì fi dúró. Torí pé tó bá mọ Jésù tó wá rí, yóò sọ àṣírí ogun yẹn fún ọ, yóò sì sọ solution fún ẹ. Hallelujah. Tó ṣe pé ogun kan ló wá ń jà fún àkàìmọ̀ iye ọdún. Bíyàn bá jagun kan lákàìmọ̀ iye ọdún, ó wà ní kíláàsì kan ni, kò lè promote. Bó ló ṣe tún fẹ́, báwo ló ṣe tún fẹ́ face another one? Àwọn míì dẹ̀ tún wà níwájú. Wọ́n wá rí pé ogun tó ń jà lákàìmọye ọdún yẹn, ìmíì tún mọlẹ̀ wọn ní bíyà kékeré, bíyà ńlá bá gbéni sánlẹ̀, kéékèèké á gorí ẹni. Bẹ́ẹ̀ ni bó ṣe máa rí nìyẹn fún ẹni tí ò wá Jésù, tí ò fi gbogbo ayé rẹ̀ wá, tó ṣe pé ẹnu lásán ló fi ń pe Jésù. Hallelujah. Ebi ọmọ ni, you're welcome. Chinese, you're welcome. God bless you all in Jesus' name. Bó ṣe máa rí nìyẹn fún ẹni tí ò wá Jésù bí ó ti tó àti bó ti yẹ. Hallelujah. Nínú ìrìn àjò yẹn, àní Jésù ní ọ̀rọ̀ àtètèkọ́ṣe. From there, a bọ́ sí agbára ọ̀rọ̀. Thanks all for joining. God bless you. Pastor Mrs. Fire, you're welcome. Strawberry, you're welcome. Thanks so much.
Purest, Purest Do Babe, you're welcome. God bless you. God bless you all in Jesus' name. Jésù ní ọ̀rọ̀ àtètèkọ́ṣe. Nínú ìyẹn láti wá mú agbára ọ̀rọ̀. Thanks for the likes. God bless you. Ashimalo, thanks so much. God bless you. Mardowan, you're welcome. God bless you. God bless you. Kupa, you're welcome. God bless you all in Jesus' name. Nínú ìrìn àjò yẹn pé Jésù ní ọ̀rọ̀ àtètèkọ́ṣe. A jẹ́ kó yé wa pé òun ní ọ̀rọ̀ àtètèkọ́ṣe. Òun ló ń ṣiṣẹ́ bí bàbá ti ṣe ń sọ̀rọ̀. Let there be light. There was light. Kí ni bàbá ń ṣe? Òun sọ ọ̀rọ̀, òun rán ọ̀rọ̀ níṣẹ́. Ọ̀rọ̀ náà sì ń ṣiṣẹ́. That is why in the book of John, ó jẹ́ kó yé wa pé everything was made by him. There wasn't anything that was made lẹ́yìn rẹ̀. Òun ló lùdá ohun gbogbo pátápátá. Àṣírí ayé, àṣírí ọ̀run, Jésù ni. Hallelujah. Kò sóhun tó rújú níwájú Jésù. Tí ò bá ti wá sí ohun tó rújú níwájú Jésù tó jẹ́ ọ̀rọ̀ àtètèkọ́ṣe tó dá ohun gbogbo, tó wá pera rẹ ní Kristẹni, that you look like Christ. A Christian is somebody that looks like Christ nínú ìwà àti ìṣesí. Tó wá pera rẹ ní Kristẹni, kò yẹ kó sí ohun tó rújú fún ọ. Even if you are facing some certain challenges now, you should be able to know that you have a father that is over all, that can see you through that challenges. You don't have to run helter skelter to go and meet another father that cannot do it for you. I am there, you're welcome. Fruitful, you're welcome. God bless you all in Jesus' name. Ẹ ṣé púpọ̀, thanks for joining the live. Mike, you're welcome. You're welcome. John, you're welcome. Simone, you're welcome. God bless you in Jesus' name. Hallelujah. Kò nílò láti jẹ́ pé kò ṣe pé kò mọ wá bàbá mi mọ́, because Jesus is more than enough for you. Hallelujah. Yóò dára fún wa lórúkọ Jésù. Pretty 250, you're welcome. God bless you. M. Crow, you're welcome. Ama, you're welcome. Kennedy, you're welcome. Oh, thanks so much. God bless you all in Jesus' name. You don't need to look for another father when you have a father that's greater than all fathers. The father of all fathers. The ones that knows the end from the beginning. Ó mọ ìbẹ̀rẹ̀, ó mọ àárín, ó mọ òpin. Àṣírí ohun gbogbo wà ní ọwọ́ rẹ̀. Ó ní ìjìnlẹ̀. Ẹ́ tó ṣe wípé ó ju gbogbo yìí tá à ń pè níjà aláyé jinlẹ̀. Ayé jinlẹ̀ lóòótọ́. Kò yé ènìyàn, ṣùgbọ́n ó yé ẹni tó dá ayé. Hallelujah. Táwa ló dá ayé? Ọ̀rọ̀. And that is Jesus Christ. Hallelujah. Ó dára fún wa lórúkọ Jésù. And from there we move to agbára ọ̀rọ̀. Pé ọ̀rọ̀ ní agbára. Ọ̀rọ̀ kì í ṣe ọ̀rọ̀ lásán. Ó mú mi kọrin ìyẹn gbà yẹn pé ṣọ́ra fóun tó ń fi ẹnu rẹ sọ. Ṣọ́ra fóun tó ń fi ẹnu rẹ sọ. Bàbá kan ń bẹ lókè, ó ń wo ọ́ bó ti ń ṣe. Ṣọ́ra fóun tó ń fi ẹnu rẹ sọ. Bàbá kan wà lókè tó ń wò ọ́ bó ṣe ń ṣe. Ṣọ́ra fún ohun tó ń fi ẹnu rẹ sọ. Torí pé kì í sí ọ̀rọ̀ lásán kankan ní ibi kan, mo kàn ṣáà sọ ni o. Bó ti ṣe sọ yẹn, àwọn ẹ̀mí tó ń gbénú afẹ́fẹ́ wọ́n sì ti mú un lò bẹ́ẹ̀. Má fi ohun tí ò da ṣe àwàdà, because tó bá ti sọ, àṣẹ ní ọ̀rọ̀. Hallelujah. Ó dára fún wa lórúkọ Jésù. Miriam, you're welcome. Àbí Miriama. Thanks for joining. God bless you in Jesus' name. Thanks all for joining. Philip, you're welcome. Thanks for joining. Magawa, you're welcome. God bless you all in Jesus' name. Bẹ́ẹ̀ni, it's better kó ṣọ́ ẹnu rẹ. Gbogbo ìgbà kọ́ lèèyàn máa ń sọ̀rọ̀. When you know you are not in the mood, that you are not in good mood, wọ́n pé ohun tí wàá sọ jáde kò ní ṣe ohun tó máa wà pleasant, it's better for you to zip up your mouth. It's better for you to shut up at that particular time, kó má bàa ṣi ọ̀rọ̀ sọ, torí tó bá ti sọ, ó ti di àṣẹ. So better kó o má sọ than kó o sọ tí wàá fi kó bá ayé ara rẹ tàbí ayé àwọn ọmọ tàbí ayé àwọn tó wà láyìíká rẹ. Nínú ìrìn àjò agbára ọ̀rọ̀, ẹ̀mí mímọ́ jẹ́ kó yé wa pé ọ̀rọ̀ kì í kú.
Bí ọ̀rọ̀ bá máa ń kú ni, ayé ó ti wá síbì kan, ìmọ́lẹ̀ ó ti lọ síbì kan. Bí ọ̀rọ̀ bá máa ń kú ni, ọ̀pọ̀lọpọ̀ ohun tí Ọlọ́run fi ọ̀rọ̀ dá yóò ti parẹ́. Ọ̀rọ̀ kì í kú. And that is why wọ́n á sọ pé ní àwọn ìdílé kan, orò kan wà ńbẹ̀, ní àwọn ìdílé kan, ogun kan wà níbẹ̀, ní àwọn ìdílé kan, wàhálà kan wà níbẹ̀, ní àwọn ìdílé kan, ìbùkún kan wà níbẹ̀. Hallelujah. Kí ló fa gbogbo ẹ̀? Ọ̀rọ̀ ni. There is nothing that can be created in this world without ọ̀rọ̀. Ẹni tí ó ṣe mọ́tò, tí ó kọ́kọ́ ṣe mọ́tò, ó kọ́kọ́ sọ jáde, "Okay, this is how I want it to be. It should be like this. It should look like this." Pẹ̀lú ọ̀rọ̀ ẹnu rẹ̀, òun ni wọ́n fi ṣe mọ́tò, tí wọ́n fi manufacture mọ́tò. Hallelujah. Talk of other things. Bó bá gbàṣọ lọ sílé tó, báwo ló ṣe fẹ́ kó ṣe rí? Mo fẹ́ kó rí báyìí, mo fẹ́ kó rí báyìí. Ó dẹ̀ wo style ẹ mọ̀ ẹ ó ṣe rí báyìí, bó ṣe rí báyìí, bẹ́ẹ̀ mo ṣe fẹ́ kó rí. O ti fi ọ̀rọ̀, o ti fi rán aṣọ sí ọ̀run ara rẹ̀. Hallelujah. So ọ̀rọ̀ ní agbára. Ká ṣọ́ra láti máa lo ọ̀rọ̀, torí pé kò síṣẹ́ tá a rán ọ̀rọ̀ tí ò ní jẹ́. Àwọn baba ńlá kú baba wa ṣe àṣìṣe pẹ̀lú ọ̀rọ̀. Ọ̀rọ̀ sì ń jẹ́ láti gbà yẹn títí dìsìn. Ẹni tó lè borí àwọn ọ̀rọ̀ tó di ègún yẹn ni ẹni tó mọ Jésù, ẹni tí Jésù ń gbé inú rẹ̀, tóun náà ń gbé inú Jésù, tí kìí ṣe pé ìwọ fúnra ẹ ló ní ayé ara rẹ mọ́, tó ti fi gbogbo ẹ̀ lé Jésù lọ́wọ́ pé gba àkóso, mọ́ ṣiṣẹ́ rẹ lọ, tó mọ ọ̀rọ̀ àtètèkọ́ṣe. Ìwọ tó mọ agbára tó wà nínú ọ̀rọ̀ àtètèkọ́ṣe, tó mọ agbára tó wà nínú Jésù tó jẹ́ ọ̀rọ̀ àtètèkọ́ṣe, ìwọ yẹn ló wá lè borí àwọn ogun àti ègún tí wọ́n ti fi ọ̀rọ̀ dá kalẹ̀ lẹ̀ níbi àti gbé bí ọ, tàbí nínú ìlú tó wà, tàbí nínú ilé tó ń gbé, tàbí nílé àna, tàbí nílé ọkọ. Hallelujah. A jẹ́ kó yé wa nínú ìrìn àjò agbára ọ̀rọ̀, àwọn ohun tí à ń fi ọ̀rọ̀ ṣe. Hallelujah. À ń fi ọ̀rọ̀ yin Ọlọ́run, a fi ń yin ènìyàn. A wo ìtàn Jósáfátì nínú ìrìn àjò yẹn, nígbà gbogbo ẹ̀ dojúrú mọ́ lójú, tí ò yé mọ́, tí ò sì mọ̀nà àbáyọ, tó pé èè wàhálà dé, orílẹ̀-èdè mẹ́ta sí èmi nìkan, Judah kéré, not the whole Israel but only Judah. Now said, ha, ẹ gbọ́, mi ò lágbára, ṣùgbọ́n mo ní bàbá kan tó lágbára. He went to God and cried to him, "Daddy," ó fi ọ̀rọ̀ yìí, ìwọ kọ́ Ọlọ́run àwọn bàbá wa, ìwọ tó fi agbára kó wọn jáde nílẹ̀ Egypt, ìwọ tó lànà fún wọn létí òkun. Ó bẹ̀rẹ̀ sí ní kà á àwọn iṣẹ́ tó ti ń ṣe, ó bẹ̀rẹ̀ sí ní yìn ín náwọn àrà tó ti fi ọwọ́ rẹ̀ dá láti ẹ̀yìn wá. Ó fi ìyìn yẹn, ó fi ru Ọlọ́run sókè lórí ìtẹ́. Nínú ìrìn àjò yẹn, jẹ́ kó yé wa wípé after you've prayed, you've fasted, you've done a lot of things and there is no changes, change it to ìyìn. Praise God. Fi ìyìn yẹn fi rú u sókè lórí ìtẹ́, kó wá wo ohun tí bàbá yẹn máa ṣe. Owó rẹ kò ní gbà. Bó bá dáwó ní church, tó contribute ní church, wọ́n á fi ṣiṣẹ́ Olúwa ni. Wọn ò ní fi róúnjẹ fún, wọn ò ní fi raṣọ fún. There is nothing. Bó ra mọ́tò lọ sí ṣọ́ọ̀ṣì, wọ́n fi iṣẹ́ rẹ̀ náà ni. The only thing you can give him that is directly to him is praises. Josephat mú kọ́kọ́rọ́ yẹn, ó lò ó. Ó rántí bí Dáfídì bàbá ńlá bàbá wọn ṣe ṣe. Ohun tó mú kí Dáfídì jẹ́ a man after God's heart ni pé ìyìn àti ìgbọ́ràn. Tá bá ṣàkíyèsí ìrìn àjò Dáfídì, tó bá ti ṣẹ̀, bàbá bá ti bá a wí, kò ní padà lọ sínú ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yẹn mọ́. Thanks all for joining. God bless you. God bless you. Awoyale, you're welcome. God bless you all. Mi ì lè dárúkọ yín tán. Ẹ ṣé púpọ̀. Thanks for the love. Ẹ ò wá ní ṣe lásán lórúkọ Jésù. Hallelujah. Naza, thanks for the like. God bless you. God bless you all in Jesus' name. Ó wá fi ìyìn yẹn, ó rán bàbá létí àwọn iṣẹ́ ńlá, àwọn iṣẹ́ alágbára èyí tí ó ti ṣe inú ayé àwọn bàbá wọn. Ó ní ìwọ kọ́ ló gba ilẹ̀ fún àwọn ọmọ rẹ̀, ó gba ilẹ̀ fún Ísírẹ́lì, ìwọ náà ni.
Gbogbo àwọn òmìrán, gbogbo àwọn alágbára ilẹ̀ ló lé kúrò, ìwọ náà ni. Mo mọ̀ ó kí bàbá yẹn torí pé ó mọ iṣẹ́ rẹ̀. Kíkì tó kí bàbá yẹn tó rán létí àwọn iṣẹ́ ńlá tó ti ṣe, iṣẹ́ rabirabi tó ti ṣe, ó mú kí bàbá yẹn dìde lórí ìtẹ́ pé, "Ha, ó dá mi mọ̀ nítòótọ́." I did a short video lórí page mi lánàá wípé ó kàn mí, ó bẹ̀ mí náà. Thanks for the likes. God bless you. God bless you, Wax. God bless you. God bless you in Jesus' name. Kó bẹ́ẹ̀ mi náà wí, ọ̀pọ̀lọpọ̀ wa, ẹni tó dá wa lóró la máa ń rántí. A kì í rántí ẹni tó ṣe wá lóore. Ló fà á tó ṣe wípé múwámúwá la máa ń béèrè lọ́wọ́ Ọlọ́run. Thanks, ma. God bless you, ma. God bless you. Múwámúwá la máa ń béèrè lọ́wọ́ Ọlọ́run, a kì í mọ gbà fún Ọlọ́run. Ṣówó rẹ ló fẹ́ gbà ní? Ṣé ọkọ̀ rẹ ló fẹ́ gbà ní? Ṣé ilé rẹ ló fẹ́ gbà ní? Kò sí tó o ní tó fẹ́ gbà lọ́wọ́ rẹ̀, ìyìn ló fẹ́. Lo ẹnu rẹ láti fi yìn, lo ẹnu rẹ láti fi appreciate what he has been doing in your life. Ha, lo ẹnu rẹ láti fi yìn bó ṣe pẹ́ mọ́ nínú inú ìgbà tó wà nínú ìyá rẹ̀, tí Ọlọ́run ò jẹ́ kóyún yẹn bàjẹ́. Nígbà tí ìyá rẹ̀ tún wá bí ó tún bí ọ yè, tún wá wo àwọn ìrìn àjò yẹn, mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ogun lọmọ ń jà nínú oyún. Why don't you remember to appreciate him for those things? God bless you, ma, for the likes. God bless you, ma. God bless you. I appreciate you. Ṣé mọ̀, a kì í rántí oore yẹn, and it's affecting us. Honestly, it's affecting. Bó ṣe affect mi ló affect yín. Let's change for good. Ẹ jẹ́ ká máa rántí, ká máa yìn fún oore tó ti ṣe. Ìyìn yẹn ní á mú kí bàbá yẹn dìde lórí ìtẹ́. Ẹ wo àwọn ọkọ wa gan. Àwọn obìnrin, àmọ́ bá ṣe máa ń twist wọn, tàbá ti fẹ́ gba nǹkan náà, bá ṣe máa ń sà wọ́n. Ah, odógún fún rẹ̀, ọkọ mi, olówó orí mi, kìnní kan kìnní kan. Ẹ mọ̀ pé inú daddy náà á dùn. Ẹ jẹ́ ká yin Ọlọ́run náà bẹ́ẹ̀. Ìyàwó tó bá mọ ọkọ pọ́nlé dáadáa, tó mọ̀ ọ́ kì dáadáa, tó mọ̀ ọ́ sà dáadáa, kò nílò àti máa bèrè tí bàbá tí tọkọ rẹ̀ á fi máa fún. Bẹ́ẹ̀ náà ló ṣe yẹ ká ṣe mọ ọ̀nà àti máa yin bàbá yẹn. God bless you, ma, for the likes. God bless you. God bless you in Jesus' name. Bẹ́ẹ̀ ló ṣe yẹ ká ṣe máa yin bàbá yẹn fúnra wa. Josafati yìn pé ìwọ kọ́ Ọlọ́run àwọn bàbá wa tó ti ṣe ohun ribiribi, tó ṣe ilé, tó ṣe ilé. Bàbá dìde lórí ìtẹ́. Ó ní, bàá mi, wọ́n ti dé o, agbára mi ò ká wọn o, ṣùgbọ́n mo mọ̀ pé ìwọ tó ṣe àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ó tún ṣe ilé oní. Ó bá tán àbókù, kí ló tún tó fẹ́ béèrè? Ó ló ti tán bí wọn ó ṣe ṣẹ́gun. Ó wá ní ó dà bá ó ti fà á lé mi lọ́wọ́, wọn ó jà ìjà mi fúnra mi. A lot of us are struggle. Síbẹ̀síbẹ̀, bá a ṣe ń ja ìjà yẹn fúnra wa tó, there has been no way for us. Bá a ṣe wà nínú àròfọ̀ yẹn tá à ń jà àti jáde náà là ń rì sí. Torí kíni? We did not invite ẹni tó lè tó ní solution yẹn. We didn't invite him into our life. Hallelujah. Remember, he was there with them nínú ọkọ̀ omi nígbà tí ìjì yẹn dé. Hallelujah. Nígbà tí ìjì yẹn dé, he was there with them, but what? He pretended as if òun ò rí nǹkan kan. Until they called him, "Ah, Jésù, ó sì ń sùn, wàhálà mà rèé." Ó wá wò pé, ok, ẹ rántí pé mo wà ń bí. Ó pàṣẹ fún ìjì kó dákẹ́. Kì í ṣe pé Jésù fi ẹ́ lẹ̀ o. Hallelujah. Kò fi ẹ́. Next, welcome. Thanks for joining, Mama. Thanks for the likes. God bless you. God bless you in Jesus' name. Aha. Kì í ṣe pé Jésù fi ẹ́ lẹ̀. Giving your life to Christ doesn't mean you shouldn't know how to appreciate Him. If you have given your life to Christ, learn how to appreciate Him for things He has done. Stop looking at the challenges. Look at Him. Don't let that challenge, eh? The challenges you are facing, distract you, take you away from His presence. Hallelujah. God bless you. You're welcome, Roland. You're welcome. Bẹ́ẹ̀ ni, má jẹ́ ó mú ọ kúrò níwájú rẹ̀. Dáa mọ̀ mọ́ mọ́ dáadáa. Hallelujah. Mọ̀ dáadáa.
Dá a mọ̀ wípé òun ni. Pè é sínú ọkọ̀, pè é sínú ìlàkọjá yẹn, kó wá wo ohun tí ó ṣe. Hallelujah. Josaphat pè é, oníṣẹ́ ó tán àbókù ó ní ó dà, kò sí wàhálà, bẹ́ẹ̀ bá ti ń lọ, àwọn akọrin, àpótí ẹ̀rí, àwọn ni ẹ kó síwájú. Agbára ọ̀rọ̀, ohun tá à ń fi ọ̀rọ̀ ṣe, mò ń sáré ṣe é torí a ti rìnrìn àjò yẹn, a ti rìn, a ti rìn ká tó bọ́ sí ìrìn àjò míì bọ̀. Mo ń ṣìwé láti rán wa létí àwọn ìrìn àjò tá a ti rìn sẹ́yìn, bó tẹ̀ ṣe pé ó ti pẹ́ díẹ̀. Hallelujah. Josaphat ṣe bí Olúwa ti ní kí ó ṣe ṣe, because God, when he wants to fight the battle for you, he doesn't want anybody to take the glory. He said, "My glory will I not share with anybody." Ògo mi ni èmi kì yóò pín pẹ̀lú ẹnikẹ́ni. When he is there, he wants to take the glory. He doesn't want anybody to share that glory. Ẹ wò ó nígbà tí ìjì ń fẹ́, tí wọ́n wà nínú ọkọ̀ ojú omi, tán pé mọ̀jà á ṣègbè, ìjì ó yá dákẹ́. They've tried their best. Gbogbo tí wọ́n lè ṣe, bómi ṣe ń wọlé náà gbọ́n omi jáde. Wọ́n wò pé ẹ dákun, bàbá yìí yóò dá sí wa. Gbà tẹ́ ẹ̀ pé ni o, tó bá ti pè, yóò dá sí ọ. There is always solution to challenges. Kò sí challenge kankan tí ò ní solution. Kò sí bí òkè yẹn ṣe ga tó tó ò ní lè gùn, torí ẹni tí ó gbé ọ gùn is always ready. Just call on him. Pè é sínú ìrìn àjò yẹn lónìí. Bí Josafati ṣe pè é sínú ìrìn àjò ń gbà orí ipò lágbára jù, ìwọ náà ti ń face àwọn challenges kan, àwọn difficulties kan tó lágbára jù ọ́ lọ. Ó ti ta gbogbo ọgbọ́n, ó ti ta gbogbo ìmọ̀, ó ti lo ìmọ̀ ènìyàn, ó ti lọ fún counseling, ó ti lọ fún advice, ó ti gbàdúrà, ó ti gbà àwẹ̀ from one orí òkè to the other. Wò ó, pè é báyìí nípa yíyìn. Josafati pè bàbá wọlé nípa yíyìn. Ìwọ náà pè wọlé nípa yíyìn, kó wá wo àrà tí ó fi ayé rẹ̀ dá. Bàbá tí ń fi ìyìn ṣẹ́gun, bàbá tí ń dára nínú ìyìn. Because the Lord made me to understand that when you are praising him, yes, when you are praising him, tó ń yìn tọkàntọkàn, tó ń fi ẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀ fún àwọn ohun tó ti ṣe sẹ́yìn sẹ́yìn àti ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́, no demon can operate then. They will have to bow, because bàbá fúnra ẹ̀ ní mọ́ ń sọ̀kalẹ̀ wá gbà á. Kò sẹ́ni tó lè dáwọ́ ìyìn dúró. Tó bá gbàdúrà, they can operate. Àwọn tó wà nínú òfurufú, wọ́n lè dènà àdúrà rẹ̀. But when it is praises, àwọn gan wọn gbọ́dọ̀ máa yìn. Má ti ń gbọ́ tọ́ yìn, wọn ò tó bẹ̀ láti dá bàbá yẹn dúró. Àní ẹbọ ìyìn yẹn láti rú sókè ni. Hallelujah. Try it today and see what God can do. He can do it. He has not forsaken you. He has not forgotten you. It's only that you have not applied the method you are to apply. You've never appreciated him for everything he has been doing for you. You are always complaining. Ìwọ tó gbéyàwó sílé, tíyàwó rẹ̀ bá ń complain, how will you feel? Ìwọ tó jẹ́ ìyá ọmọ, tọ́mọ rẹ̀ bá ń complain tí ò mọ bọ́n ṣe ń dúpẹ́, how will you feel? When you have a friend that complains every time and you do everything to sacrifice for your friend to make that your friend happy, how will you feel? Now put yourself in the position of God. That is how God is feeling too. Try to appreciate him. Hallelujah. Ó dára fún wa lórúkọ Jésù. Tracy, you're welcome. Thanks for joining. God bless you in Jesus' name. Bó ṣe máa ń rí nìyẹn. So a ní láti máa fi ẹ̀mí ìmoore wa hàn níwájú ọba yẹn. Wọ́n bọ́ sójú ogun lóòótọ́, onílù, olórin, wọ́n bọ́ wájú, àpótí ẹ̀rí bọ́ síbẹ̀. Àwọn tí ó ṣe pé jagunjagun gangan fúnra wọn, wọ́n bọ́ ẹlẹ́yìn. Àwọn tó mú ọkọ̀ àti àdá dání, oríṣiríṣi ọfà, tó kó èròjà ogun dání, ẹ̀yìn mọ̀nà wà. Ẹ dákun, ṣé iṣẹ́ olórin ò yàtọ̀ sí iṣẹ́ jagunjagun? But because kì í ṣe ènìyàn ló fẹ́ ṣe é, Ọlọ́run ló fẹ́ ṣe é. Ah, mo lè fẹ́ round gbogbo ẹ̀ up lẹ́nu, ṣùgbọ́n ọjọ́ tún sí lọ. Hallelujah. Lórúkọ Jésù, ẹ̀mí mímọ́ yóò tún mú ọ̀rọ̀ rẹ̀ sínú ayé wa jù báyìí lọ. Try to use praises. Praise him, appreciate him for what he has done in the previous time in your life, for what he is still doing. Má jẹ́ kí ìlàkọjá yẹn, má jẹ́ kó borí ẹ̀ mọ́lẹ̀ débi tó ò ní rántí oore tó ṣe nínú ayé rẹ̀. Hallelujah. Josafati ò jẹ́ kí ìlàkọjá yẹn borí ẹ̀ mọ́lẹ̀.
Ó rántí oore tí Ọlọ́run ṣe. Wọ́n dẹ̀ dojú ogun, àwọn tó ń fẹ́ lọ jagun tí wọ́n ń jó mùkúlùmùkẹ́, máa jó fọlọ́run mi, ó tẹ́ mi lọ́rùn kí n jó fọlọ́run mi, mùkúlùmùkẹ́ máa jó fọlọ́run mi. Tí wọ́n yọ Olúwa ló ṣe yìí ó kì máa ṣe ènìyàn. Ọlọ́run ló ṣe yìí ó kì máa ṣagbára. Èyí tó ṣe yìí ó ọgbọ́n orí ògbé. Ọlọ́run ló ṣe yìí ògo ní forúkọ rẹ. Tí wọ́n ń kọ àwọn orin yẹn, tí wọ́n ń kọ, nígbà wọn ó ṣe dojú ogun wàhálà ti bíyá, wọn ò jagun mọ́. Sọ pé mi ò jagun mọ́. Sọ pé ogun ti tán nínú ayé mi. Sọ wípé aṣẹ́gun ni mí ní gbogbo ọ̀nà. Sọ pé mo ti borí ogun torí pé mo ní bàbá kan. Jagunjagun ni, jagunmólú ni, ajagun ṣẹ́gun ni. Mo ní olùgbèjà tó ń jagun fún mi. Mo hands up láti òní lọ. Mo fi ohun gbogbo lé lọ́wọ́. Mi ò jagun mọ́. Àkókò ìsinmi mi ti dé. N ó mọ sinmi ni. Yóò fún mi ní ìsinmi ọkàn torí pé ọ̀dọ̀ rẹ̀ ní ìsinmi ọkàn wà. Hallelujah. Sọ̀rọ̀ yẹn sínú ayé rẹ̀ pé n ò jagun mọ́. Bẹ́ẹ̀ ni, láti òní lọ, mo ti fa ogun lé ẹni tó lè jagun ayé mi lọ́wọ́. Mo ti fa ogun lé ajagun mólú ayé mi lọ́wọ́. Mo ti fa ogun lé balógun ayé mi lọ́wọ́. Láti òní lọ, mi ò jagun mọ́. Jósáfátì fa ogun lé balógun lọ́wọ́. Àǹtá ni balógun yẹn? Ọlọ́run ni. Ìwọ náà fà lé lọ́wọ́. Kó wá wo bí ó ṣe rìnrìn àjò rẹ̀ nínú ayé rẹ̀. Lórúkọ Jésù, èmi àti rẹ, a ó rí àánú gbà. Àgbà tó ń dé ojú ogun, wọn ò jagun. Hallelujah. Wọ́n kó ìkógun ni. If you want God to have his way in your life, give him everything. Forget about your challenges. Gbogbo àti dé. Má wulẹ̀ kóra ẹ lọ́kàn sókè pé Olúwa ó tún ti dé. Wo, yìí tí ẹ mọ̀nà tí ń gbégbà ṣùgbọ́n mo ti fà á lé ọ lọ́wọ́. Even when you are in prayer, say, God, have your way. You can see what I'm going through. God, have your way. Let your will be done in this thing. I cannot do it. This battle is more than me. This challenges is more than me. But I know you can do it. You are more than them. Hallelujah. It might be greater than you, but not greater than God. So hand over everything to God. Josaphat wò pé òótọ́ ojú mi lọ, àmọ́ kò jẹ́ Ọlọ́run lọ. Torí àkàìmọye ogun tó ju eléyìí lọ tí Ọlọ́run ti ṣẹ́ fáwọn bàbá wa, ó fà á lé lọ́wọ́, ó sì dojú ogun, kò sì jagun. Kàkà kó jagun, ó kó ìkógun wálé ni. Bẹ́ẹ̀ ni, ìkógun ló kó wálé. Lórúkọ Jésù, ò ní jagun mọ́. Ẹ̀mí mímọ́ yóò fún ọ ní ìsinmi ọkàn. Lórúkọ Jésù, mo wí lẹ́ẹ̀kan sí pé ẹ̀mí mímọ́ yóò fún ọ ní ìsinmi ọkàn. Wọ́n bá tó kù kí ọdún yìí ó parí, a ti ń da free lọ nù o. Ti ń da free lọ nínú ọdún yìí nìyẹn. Bẹ́ẹ̀ ni, a ti ń da free lọ. Lórúkọ Jésù. Ìbùkún ni ó wọlé tọ̀ ọ́ wá. Àánú ni ó wọlé tọ̀ ọ́ wá. Gbogbo òkè ìṣòro yẹn ó di pẹ̀tẹ́lẹ̀ lórúkọ Jésù. Ru sókè pẹ̀lú ìyìn. Ó dára fún ọ lórúkọ Jésù. Ayérayé, a gbé ọ ga. Ọba àwọn ọba, torí pé Ọlọ́run ni olórí ayé wa. A dúpẹ́ fún ọ̀rọ̀ tí ẹ bá wa sọ lónìí. Ògo ni fún orúkọ rẹ. Gbọ́ ọpẹ́ àti ìyìn. Bàbá, ràn wá lọ́wọ́ láti lè yìn ọ́. Gẹ́gẹ́ bí ènìyàn tó ní ìlà kọjá, kò rọrùn. Ṣùgbọ́n ìwọ ló lè mú kó rọrùn fún wa. Ràn wá lọ́wọ́ láti lè yìn ọ́. Ràn wá lọ́wọ́ láti fọ̀n gbogbo lé ọ lọ́wọ́. Olúwa, nu omijé gbogbo nù. Jẹ́ ká lè yìn ọ́ pẹ̀lú ọkàn wa. Fún wa ní ìṣẹ́gun, fún wa ní ìsinmi. Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Thanks all for joining. God bless you all in Jesus' name.